Ta ni Ọdúnládé Adékọ́lá ṣẹ̀ báyìí? Ta ni fadá ṣẹ̀ tó fẹ́ ti bi fíìmù mú fadá? Onítọ̀hún jọ kó jèbù rẹ̀. Kí ló dé táwọn gbogbo artist ò rí Warlord pè torí Ọlọ́run? Èèyàn dáadáa dẹ̀ wá ní fadá ò tó máa ń ṣe àtìlẹyìn fún àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀. Ó ṣe wá jẹ́ pé ìgbà tó wá gbé Warlord jáde lọ́pọ̀lọpọ̀ wàá mọ Warlord pè. Ọdúnládé Adékọ́lá ti lọ bá Ibrahim Chatta bí kó bá òun polówó. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ibrahim Chatta máa sọ ní tiwọn.
Ọdún ọdún kásò tọrọ, ìwọ ló jẹ̀bi, ìwọ ló jẹ̀bi tó ń pe gbogbo wọn. Ó ní láti pe gbogbo èèyàn tó bẹ́ẹ̀ náà. Ọlọ́run kẹ́ ẹ̀.
Ọlọ́run kọ́ fún káṣẹ̀ fún ti kíkẹ́ kọ̀ọ̀kan lẹ̀ káṣẹ̀ mi mọ́ tó fi ṣe bẹ́ẹ̀.
Fada. Ọdún àní tí wọ́n bá da ọjà alẹ́, gbogbo ẹ̀rọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ nà. Irú èmi ń sìn àgbájá ni mímí ò lè bá wọn jẹ́.
Ọlọ́run mo sọ agbájá làwọn náà.
Ẹ àbá yàtọ̀ ságbà náà o. Àwọn tó ṣe fún ẹ àmà ṣe lè má dánwó látẹ̀lẹ̀.
Ẹ bá mi yanjú.
Kódà.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ.
Àmọ́ ní àfíìmù ọdún.
Bẹ́ẹ̀ni sir.
Ọdún tí èèyàn bẹ́ẹ̀ ṣé bí ètò fíìmù tó ṣẹ̀ ṣe láti Amẹ́ríkà yẹn tó ṣe bọ̀ wálé nígbà tó lọ sí Amẹ́ríkà.
Ṣé kí n máa lọ?
Máa lọ, ṣe bẹ́ẹ̀ ni mo pè é fúnra mi.
Ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí Sátì yín ò dáa, sátì yín ò dáa, ṣáta ṣé Afriṣata ṣ'Amẹ́ríkà ló wà ní?
Máa lọ. Afẹ́sọ́tà wà lọ́yọ̀ọ́.
Ẹ ta ló ní Afriṣata? Kí ni ìtumọ̀ ilé ìtẹ́ ìṣe? Ẹ jẹ́ kí n máa lọ, ẹ máa sátì yín.
Fada.
Ẹ kí ló tẹ̀ ṣe báyìí?
Fada tí wọ́n ṣe nǹkan fi tọ́ka mi níbẹ̀ ṣe ni. Amẹ́ríkà tó ṣe lọ́mọ kò ti ṣe wájú.
Ẹ ṣáà bá mi polówó Warlord olórí ogun máa wà ní gbogbo cinemas ní November 28. Ẹ bá mi sọ.
Ọdọ amọ̀mọ̀dé o, sinimá tuntun lórí oko látọwọ́ ọmọ yẹn Ọdúnládé Adékọ́lá.
Ṣáta! Olórí oko lẹ pé olórí ogun mo ṣe Warlord olórí ogun.
Èmi sọ olórí oko.
Olórí oko, olórí oko.
Àmì sọ Olórí oko kọ́ mo sọ.
olórí oko. Ẹ pé oko, ẹ pé oko, ẹ pé oko sà kẹ́lẹ́ fà.
Olórí ogun ni mo sọ.
Olórí oko lẹ pé olórí ogun sáà ní Warlord olórí ogun.
Má bínú, má bínú. Ṣé bẹ́ẹ̀ mọ Ọdúnládé Adékọ́lá, aláró ní ìrẹsọ pupa lè mọ́mú oníwàṣọ dúdú tọ́dún bá ti ṣe fíìmù yá lárinrin sinimá tuntun. Sorry, sorry, one distort, go fine.
Ó fine, ó fine, bọ̀dà ó fine, ẹ má pick up, ẹ ṣe é sìn, ó fine, ó fine. Ah.
Sinimá tuntun lórí ogun látọwọ́ yàgbọ́n kan, àwọn àgbà òṣèré kópa ń bẹ́ àfíìsì àwọn sẹ́ríkì ọlọ́pàá Báyọ̀ Tìjání Abẹ́láre. Kí ni fàdá, kí ni mo fẹ́ bá wo, kí ni mo fẹ́? Mo sọ pé kó mi ti sọ, mo ti wà láfún ẹ.
Ìyá gbọ́n kan wọlé sọ, ìyá gbọ́n kan yín wọlé sọ.
Ṣé ọgbọ́n kan sínú fíìmù yẹn?
Ọmọ ló dé ayé gbẹ́gbẹ́ kọ́ ló ṣe fíìmù, ìyá gbọ́n kan ò lè sọ pé ṣe fíìmù náà.
Ìyá ìgbẹ́ sọ pé producer.
Ẹ lè sọ tájú fíìmù náà kàn sọ ìyá gbọ́n kan, ìyá gbọ́n kan.
Olórí ogun bọ̀, olórí ogun mílẹ̀ tìtìtì káàbọ̀. Àwọn ìràwọ̀ òṣèré tálá ìbáríkà Nàìjíríà ló wà bẹ́ẹ̀. Olórí ogun bàbá wa gba tí Adédèjì Ògúndé wọ́n ti wọ́n ṣe ìyàwó mẹ́fà.
Kí ni mo
Jẹ́sọ̀ jẹ́sọ̀ tẹ́lẹ̀ mi.
Industry, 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 industry.